Tẹjúmọ́lá àlùjànnú ló kọ mi. Ẹyẹ ńlá tí ń fapá kan fò, ìgbín tí ò ní karahun tí ń wọ́ kuruku.
Wọ ìgbésẹ̀ ìbò fún mi, mo ṣe fún ọwọ́ dé tán wá họ. Ó tún block mi lórí WhatsApp, ó ti ṣe ìbò dànù, èmi mo wí bẹ́ẹ̀. Ìjọba bá rúru wọ̀ là fún mi pẹ̀lú pàdé parada parada báwọn.
Báàgì mo bọ̀ jàre.
Àkúdà ayá rẹ̀ wọ́n wà pátápátá yọ padà sọ̀rọ̀, wọ́n lọ rí bàjá ni.
Torí ẹ̀yìn lẹ́yìn báyìí ló ló bẹ́ẹ̀ so ìran gìgìrísẹ̀ kan kò lè bá àtàǹpàkò láéláé. Mo ní kó mọ̀ rọ́dọ̀ mi dé o.
Ìgìdì dúró ibi abámọ̀ gidi sí là bá dúró bá.
Ọ̀rẹ́ ní sùúrù, ẹ fara balẹ̀.
Ni mo wá ọmọbìnrin kan olófògùn gbowó lọ́wọ́ mi o.
Màá bá yín gba owó yẹn. Á pé tóró tún stress yín, màá bá yín gba interest lórí ẹ̀.
Ẹ ṣe wá bọ̀ kọ́ mi.
Wèrè tí múnú bí mi o, wèrè tí múnú bí mi o. First of all, dewúrẹ́ kó olókùn lọ́rùn.
Ayé le, ayé fẹlẹ, mo rírí sìn tẹ́ ṣe ní ká máa fura.
Wọ́n ní sà.
Ayé yín fẹ́ bàjẹ́. Ṣe fẹ́ kí mi kúnra àbẹ́ òde ẹ̀ lógún mọ́ìsà mọ́ìsà tẹ̀sọ́dún ni. Mò ń sọ̀rọ̀ ńlá nulẹ̀, ikú fẹ́ pa ẹ́ ni.
Àlọ́ look familiar sẹ́.
Ń ṣe family rẹ.
Lẹ́nu sàn kò gbé èbò. Ó dá òde yẹn o.
Àwọn òpònú dìndín bí wọ́n máa sọ pé lọ́wọ́n ṣe pé lẹ́jọ́ wà, kí ló tán lè pè ń lẹ́jọ́? Tẹ́ bá fuck up, tẹ́ misbehave, èèyàn máa call attention yìí sí náà adẹ́jọ́ sọ́wọ́n náà wọn. Ẹ fèsì mi ọlọ́run, ẹ̀yin mo bá sọ̀rọ̀, ẹ bá rí bínú ẹ̀ ní láìkẹ́ o, kémi àti tá bá rí báyìí, ẹ họ ni o.
Ẹ mọ̀ mi, ẹ fi mí ṣeré. Ikú tí mo bá fà lọ́jọ́ kìíní àná fúnra lára mi báyìí mo pa lórí.
Àlìjọ̀nú ni o, àlìjọ̀nú ni.